Ó sì máa dára. Fún oyin. Jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí bóyí máa dára.
Orílẹ̀-èdè Odùduwà, ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá, ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
Ẹ̀yin àgbà ẹ súnmọ́ bí. Ẹ jẹ́ ká jọ ṣàṣàrò. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yóò ṣe tẹ̀síwájú. Ká má ṣe bá wọn joyè kò kàn mí kò kàn mí tí gbogbo wa ń ṣe. Àfi ká fìmọ̀ ṣọ̀kan kílẹ̀ Yorùbá lè tẹ̀síwájú. Ẹ jẹ́ ká parapọ̀ ò ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí bóyí máa dára.
Orílẹ̀-èdè Odùduwà, ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá, ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
Ẹpin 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 o, ẹpin o, ẹpin.
Yorùbá ẹ ṣe rántí wípé kú tó ń fojú gba ẹni. Òwe ló pa fún ni ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fura. Ìpànìyàn lọ́tún, ìjínigbé lósì, àgbẹ̀ ò lè lọ sóko, oníṣẹ́ ọwọ́ oríṣẹ́ ṣe mọ́. Àfi ká parapọ̀ ò ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí kó dẹ̀ máa dára.
Orílẹ̀-èdè Odùduwà, ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá, ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin.
Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí bóyá máa dára. Ẹpin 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 ẹpin.
Ọmọ Yorùbá ẹ jẹ́ ká ronú jinlẹ̀. Ọmọ Yorùbá ẹ jẹ́ ká ronú wò.
A ti fẹ́ bẹ̀rẹ̀, ẹpin.
Ìmọ̀lẹ̀ ọdún lọ́wọ́ ọmọ Yorùbá ẹ jẹ́ á fura. Báyé ṣe ń lọ yìí rárá kò máa yé wa. Ìpànìyàn lọ́tún, ìpànìyàn lósì. Ìfipábánilòpọ̀ fún àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa, ìbẹ̀rù ń bẹ. Wọn kò lè ṣiṣẹ́ mọ́ ní gbogbo ọ̀nà. Iṣẹ́ ò sí mọ́ fún àwọn ọmọ wa. Àwọn ọ̀dọ́ kò ríṣẹ́ ṣe nínú ìgboro. Yorùbá ẹ jẹ́ ká fura. Ọmọ Yorùbá àkókò ti tó. Ẹ jẹ́ ká lọ sílé, ká lọ sórílẹ̀-èdè wa, orílẹ̀-èdè Yorùbá wa.
Orílẹ̀-èdè Odùduwà.
Ọmọ Yorùbá ó yá.
Ilé ti yá.
Orílẹ̀-èdè Odùduwà,
Ẹgbẹ́ àti fẹ́ pàǹtẹ̀ ẹpin kò tí ì débi tí mo fẹ́.
orílẹ̀-èdè Yorùbá, ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
Ó kù tí ní kó débi tí mò ń wá. Ó kù díẹ̀. Ó kù díẹ̀, ẹ pín. Raymond Ọlánrewájú. Ṣé ọkọ àjẹ́.
Yorùbá ó lórílẹ̀-èdè mi.
Yorùbá gangan lórílẹ̀-èdè mi.
Yorùbá ó lórílẹ̀.
Sọ bẹ́ẹ̀ tó bá jẹ́ pórílẹ̀-èdè ẹni, Yorùbá gangan lórílẹ̀-èdè mi.
Ilẹ̀ tó ṣàn fún wàrà tí fún oyin.
Yéèyé, Yorùbá gangan lórílẹ̀-èdè mi.
Iná dúró dédé.
Ẹ já lọ pàǹtẹ̀. Anthem. Yorùbá lórílẹ̀-èdè mi. Anthem.
Ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Mo sọ pé ẹ ṣé o. Mo kí ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tí ẹ̀ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, tí ẹ wà pẹ̀lú mi, tó jẹ́ pé gbogbo ìgbà lẹ máa ń dúró tì mí. Kò ní bàjẹ́ fún yín o. Nǹkan tó ń dùn nínú yín kò ní pa yín lẹ́kún. Gbogbo àdáwọ́lé yín, ire ló máa máa já sí. Mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ pé ẹ ṣé, ẹ kú àdúrótì, ẹ kú fọmọnìyàn ṣe, ẹ kú kó má bàjẹ́ o. Mo sọ pé ẹ ṣé. Ọmọlúkà yín tún rèé lẹ́ẹ̀kan sí, mo tún ti dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé. Wọ́n ní dídé dídé báyìí ní ṣe tewé adé. Máa bọ̀, máa bọ̀, mo ń bọ̀. Hello. Send here, send here, send here. Mo ń ṣe program, send here bẹ́ẹ̀ yẹn. Máa scan ẹ̀ ní ẹ yá snap ẹ̀ kó send ẹ̀. Mo ń ṣe program. Ẹ má bínú, ẹ̀yin olólùfẹ́ wa. Àwọn ọmọ tó fẹ́ gbá bọ́ọ̀lù fún wa, Yorùbá football club, Yorùbá football, Odùduwà football tournament, àwọn ọmọ tó fẹ́ gba àwọn ni wọ́n ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ má bínú, mo gbọ́dọ̀ dá wọn lóhùn. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí pé ẹ kú àdúrótì. Èmi Ọmọlúkà yín rèé, mo tún dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé. Message tó fẹ́ jáde lénìí, ó wà important. Ẹ mọ̀ pé wọ́n máa ń wò sùsù kí n tó mú topic mi jáde ni. N tí mo fẹ́ ṣiṣẹ́ lé lórí lénìí, n tó yẹ kí ó dọ́dọ̀ àwọn tí ọ̀rọ̀ kàn ni. So ẹ tètè share message dáadáa, kẹ́ jẹ́ káwọn èèyàn wọlé, kán lè gbọ́, kán lè mọ̀ pé ṣó yẹ ká pín tàbí kò yẹ. Ẹ wọlé sórí program yìí, ṣe join, ká lè mọ̀ bóyá ó tọ́ ká pín tàbí kò tọ́. Ẹ pín dáadáa, share káwọn èèyàn wọlé. Love yín àti like yẹn, jẹ́ kó máa lọ, torí tí ó bá ṣe ń pọ̀ sí ni wọn ò ní ráyè flag wa. Ẹ máa love, ẹ máa like, ẹ jẹ́ kó máa pọ̀ sí. Ọjọ́ gbogbo kọ́ lọ́dún, ọmọ lè má lè kígbe sọ̀rọ̀ lénìí, torí bí mo ṣe ń kígbe yẹn ló ń dùn mẹ́lòmíì, ṣùgbọ́n kì í ṣọjọ́ gbogbo lọ́dún. Ìgbà míì wà ara ṣe bákan, so ẹ má bínú bẹ́ẹ̀ bá ṣe bá wa lénìí. Mo sọ fún yín nínú program lánàá, mo ní mò ń rìn ìrìn àjò, pé mò ń lọ sí ibì kan, mo ti lọ bẹ̀, mo ṣe ń wọlé báyìí ni mo bẹ̀rẹ̀ program. Ìdànrè la lọ, tá lọ ṣe ìpàdé, tá lọ ṣe àwọn èèyàn níyè, tá lọ bá àwọn èèyàn ṣe ìpàdé. Kì í ṣe gbogbo ní tá a bá ṣe náà lágbè sáfẹ́fẹ́. Ibi tá a lọ, ó wà successful. Ẹ̀yin tó ẹ bá fẹ́ mọ̀ nípa ẹ̀, tẹ́ bá pọ̀ Ọmọlúkà, máa ṣàlàyé. Ìyẹn tó bá yẹ kí n sọ fún ẹni o tí mo rí ẹ pé o tó sọ fún lóòótọ́, o ready láti ṣe àtìlẹ́yìn fún ìran Yorùbá àti láti ti àwọn jagunjagun àtàwọn ènìyàn wa tó kù lẹ́yìn àtàwọn tó ń ṣiṣẹ́, màá jẹ́ kó o mọ bó ṣe ń lọ. Ṣùgbọ́n kì í ṣe tí mo lè sọ fún yẹn ní gbangba ni. Ẹ̀yin, ó yẹ kí gbogbo yín mọ̀ pé ẹni tó bá dalẹ̀, ó di dandan ó máa balẹ̀ lọ ni. Wọ́n dẹ̀ ní bẹ́yàn bá yọ́lẹ̀ dá nǹkan burúkú á máa yọ wọn ṣe ni. Bó ṣe wà nìyẹn. So ẹni bá lóun fẹ́ wá gbọ́ tẹnu wa, tó fẹ́ fi ṣe ogun sí àwa fúnra wa, ó máa ṣánkú tìrantìran ni, ó máa parun tẹ̀bítẹ̀bí tara ni. Kò ní sí pé bóyá òun nìkan náà ni kó parun, àtìrẹ́ àtọmọ àti gbogbo wọn náà máa jọ parẹ́. Ẹni bá dalẹ̀ Yorùbá, tó bá dalẹ̀ Yorùbá, tó lóun fẹ́ wọ àárín wa, kó òun gbọ́ tẹnu wa, kó lọ fi ṣe nǹkan míì, ikú oró ni, ikú òjijì ló máa fi dẹ́gbẹ̀ra. Mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí. Síwájú kí n tó wọnú topic tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́ni, tẹ́ ẹ bá ti wo title, ẹ pín program yìí. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ pín. Kí ló dé tá à ń jẹ̀rẹ̀kùrẹ̀kù lójú kan? Ẹ mọ tí mo fẹ́ sọ ni. Tẹ́ bá mọ topic tí mo mú wá, ẹ mọ̀ pé n tó yẹ kẹ́ ẹ pín ni. Kí n tó bọ́ síbẹ̀, mo ṣàlàyé fún yín wípé ọ̀rọ̀ awareness, a gbọ́dọ̀ mú iṣẹ́ ṣe lórí ẹ̀ gidigidi. Mo sì dúró lórí ẹ̀. Ẹ̀yin kọ́ ni wọ́n ń pè, àwa náà ń pè. Àwa nu program ẹ̀rí táwọn kan ń pè ní Yewa. Yewa wọ́n nídìí mi kúkú ṣe jagunjagun, ṣùgbọ́n bọ́n ṣe ń pè mí níbẹ̀ náà ń pè mí káàkiri.
Kò wá yẹ kí n dúró nígbà tán bá pè mí kí n tó mọ ohun tó yẹ kí n ṣe, kí n tó mọ ibi tó yẹ ká nì lọ, ká tó mọ bá ṣe máa bá àwọn èèyàn wa sọ̀rọ̀. Mo sọ fún wa, iṣẹ́ ń lọ. Àwọn ìwé tá a máa mú dání kì í ṣe flyer. This time around is not flyer. Ah, lo flyer, we don't need flyer for now. Ìwé tá a fẹ́ lò á ti kọ́ nínú ẹ̀, tó bá ti parí ẹ̀ rí kí ni Yorùbá àkọ́kọ́, àlàyé Yorùbá la fi síwájú. Lẹ́yìn ẹ̀, kí ni ìdí tó fi yẹ ká dá dúró, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Kí làwọn àǹfààní tá a bá jẹ tá a bá máa dá dúró, gbogbo ẹ̀ la kọ jáde nínú ìwé tá a fi ṣiṣẹ́ lé lórí, tọ́lọ́run dẹ̀ máa fún wa ṣe. Mo sọ̀rọ̀ lórí awareness yẹn, mo dẹ̀ tẹnu mọ́ kókó jùlọ ni pé ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn yín. Tí ò bá ṣe wípé ó di dandan fún mi láti sọ ni, mi ò ní wá láti sọ fún yín lórí afẹ́fẹ́ lórí program mi, because a máa kọ́ mi lára àti sọ pé ẹ dáwọ́, afẹ́ ra nǹkan báyìí, torí pé ńgbè èèyàn bá dá ₦1,000, ńgbò bá máa yá, tó bá máa pariwo lọ, àwọn ọlọ́mọdé kà ti raise ₦10 million lórí program ẹ̀, ó ti gbowó lọ. Gbogbo yín tẹ́ ẹ kúkú wò mí, gbogbo yín lẹ nífẹ̀ẹ́ mi. Mo rẹ́ni send 2,000 sí mi nínú yín, mo dẹ̀ dúpẹ́. Bí mi tiẹ̀ wá dúpẹ́, ìṣẹ̀dá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀, torí ẹ̀yin náà rí akitiyan mi lẹ́ṣẹ̀ ní gbà. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Mo rẹ́ni send 10, mo rọ́ ní 20 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wù yín mi ń tẹ́tẹ̀ fún wa náà la fi ń rin àwọn ìrìn tá à ń rìn, tí mo fi ń ṣe àwọn tèmi ń ṣe. Ok, mo lọ ibi tí mo lọ lẹ́ni kí wá bá yín báyìí pé kẹ́ lọ gbowó wá, pé mo fẹ́ rìn. Ṣé mo ní láti dúró dè yín dìgbà tí bá máa rìn ni? So fún ìdí yẹn, mò ń bẹ̀ yín ni. Ẹ ti mọ̀ yìí pé Ọlọ́run kẹ́ mi nípa ti pé ká sọ̀rọ̀ fáwọn èèyàn, ká convince ọmọdé àtàgbà, ká sọ ìdí tí Yorùbá fi gbọ́dọ̀ dúró fún wọn, ká ṣí wọn létí inú. Ẹ mọ̀ pé Ọlọ́run fi kẹ́ wa. Ẹ gbọ́ àsí ní live ní YouTube, ẹ má bínú, tá a bá ṣe tá a gbé síbẹ̀, ẹ má bínú, a máa ṣiṣẹ́ lé lórí. Kì í ṣe pé ó wù mí níta lè fi ṣe YouTube, ó wà ńlẹ̀, ṣùgbọ́n ó sì kó àwọn connection kọ̀ọ̀kan tá a gbọ́dọ̀ ṣe. Tá a bá ń ṣe lọ sí fóònù tá à ń lò la fi ń connect data síbẹ̀. Ẹ lè pè wọlé, tó bá ìbílẹ̀ tó bá ti pè wọlé, ó máa cut ni. Tó bá dẹ̀ ti cut, kò sí, kò ṣe é connect àfi tá a bá tún bẹ̀rẹ̀ again. So ìdí tí mo ṣe filẹ̀ ni ọtí tí n bá settle pẹ̀lú tí mo fẹ́ máa lò láti ṣe kíní browsing. Now, Ọlọ́run ló fi kẹ́ mi láti fi ọ̀rọ̀ yí èèyàn ní ọkàn padà. Mo dẹ̀ ti pinnu, màá rin ìrìn yẹn, màá rìn, ẹ̀rù òdẹ̀ ní bà mí. Mo dẹ̀ fi ń dá yín lójú pé ìkọ́ ikọ́ ọmọ ejò lẹ́sẹ̀ àárín ni a gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn wa mọ̀ láti ojúlé dójúlé, láti ìlú dé ìlú, láti àrọ́kọ dé àrọ́kọ, láti agbègbè dé agbègbè. Àwa máa rìn, a dẹ̀ máa sọ ọ̀rọ̀ fáwọn èèyàn. Mo dẹ̀ ti target sílẹ̀ fún yín tí mo fẹ́ ṣe. Gbogbo àwọn ẹgbẹ́ ẹgbẹ́, àwọn artisans, ẹgbẹ́ onírun, ẹgbẹ́ tailor, ẹgbẹ́ lọ́yà, ẹgbẹ́ tibí, ẹgbẹ́ tọ̀hún, bá a bá ṣe ń bá wọn yà lọ́jà sọ̀rọ̀ láà máa bá wọn ṣe pàdé, láà máa gbé sí wọn létí pé bó ṣe ń lọ rèé, kẹ́ sọjí. So àwọn plan tá a ṣe ní nílẹ̀ nìyẹn. Ẹ̀bẹ̀ la wá ń bẹ̀ yín wípé àwọn àtìlẹ́yìn tẹ́ ẹ gbọ́dọ̀ ṣe fún wa, ẹ gbọ́dọ̀ ṣe é. Náà mo sọ̀rọ̀ mọ́tò tó dẹ̀ ṣe kókó, mo ti mọ iye tí mo ná lè ní, ṣùgbọ́n tèmi ń fẹ́ sọ ni pé lórí ọ̀rọ̀ mọ́tò àti ẹ̀kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹnìkan ti dìde báyìí l'Amẹ́ríkà tó lòun máa ra mọ́tò yẹn. Gbogbo yín tẹ́ ń gbọ́ mi, mo bẹ̀ yín, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ àlàyé yẹn. Ẹni yẹn lòun máa ra mọ́tò òun, ṣùgbọ́n ó sọ òótọ́ pé òun ò ní lè send ẹ̀ wálé, wípé owó shipping á send ẹ̀ sóhun. Ńgbà tá a dẹ̀ wo iye tí wọ́n ní shipping jẹ́, wọ́n ní $2,000 ló máa ship ẹ̀ dé Èkó. $2,000 ló máa ship ẹ̀ láti Amẹ́ríkà lọ́hùn dé Èkó. Ńgbà bá wá dé Èkó tán, á tún need additional $1,000 tá a máa fi clear ẹ̀ jáde. That is wípé mo sọ fún yín báyìí, mo ní gbogbo ń tá a nílò by with three 5,000 or $6,000, mo lá máa get mọ́tò tó dáa. Now, àtìlẹ́yìn tó fẹ́ ra mọ́tò, ó ìkú bá ṣe máa ship ẹ̀ wálé àti clearing níbí. Ẹ gbogbo ẹ̀dẹ̀ ní báyìí, ó ti wá já kúrò ní 6,000, ó ti já kú $3,000 now. Nínú 3,000, tabaréyàn 30 tó lè fún wa ní $100, $3,000 mà ti pé. Kádẹ̀ rọra fi ránṣẹ́ sí ẹni tó máa ship ẹ̀, 20 days, 22 days, mọ́tò ti dọ́dọ̀ wa. Nǹkan pẹ́pẹ̀pẹ́ tá báyìí máa ṣe nínú ẹ̀, á dẹ̀ tún ṣe, mọ́tò di lílò nìyẹn. Kì í ṣe tèmi, Yorùbá Nation lónìí. Ìrìn àjò Yorùbá Nation láàfin rìn.
So èmi wá ń bẹ̀ yín báyìí, ẹni bá lágbára ju $100 yẹn, ẹ pè mí lẹ́yìn ètò. Ó lè comment síbí pé èmi máa fi 100 sílẹ̀, máa wá contact ẹ lẹ́yìn tá a bá ṣe program tán láti lè mọ bí wàá ṣe fi lẹ̀, so that ká lè ṣàpọ̀, ká send ẹ̀ sí ẹni tó fẹ́ ṣe shipping yẹn, kán bá wa ship ẹ̀ wá. Ó ti pè mí, ọlọ́mọlúkà, máa gbé mọ́tò sílẹ̀, ṣùgbọ́n mi ò ní lè ship ẹ̀. Ìka òdọ́gba ká tiẹ̀ gbóṣùbà fún mọ́tò yẹn. A mọ̀ pé kò sí bó ṣe máa burú, kó máa kéré tó tó máa ship tó, á sì rà ní $1,500 or $2,000. So ẹ̀yin tẹ́ ẹ wá ń gbọ́ wa ni mò ń bẹ̀ now. Ọ̀nà tẹ́ ẹ bá máa fi ràn wá lọ́wọ́, $100, 200, 500, $2,000, $3,000 tá à ń sọ yìí kò kọjá ntẹ́nìkan gbélé fún wa. So it's left for you. Ẹ ṣe láti fi ran ìrìn àjò yẹn lọ́wọ́ àti láti ran èmi náà lọ́wọ́ kó lè rọrùn fún mi láti rìn. So Ọlọ́run ọba ẹ̀mí á túbọ̀ máa pèsè fún yín bí tẹ́ ti mú, kò ní sún yín, kò ní rẹ̀ yín, kò dẹ̀ ní já sásán lágbára Ọlọ́run gbogbo làálàá yín. Èèyàn 10, 1,000, another 10, 1,000, 10 míì 1,000, that is èèyàn 30, $100 ló bá pé. Bó dẹ̀ jẹ́ 50 ló lágbára, bẹ́ẹ̀ bá ṣe ní sí, ẹ ṣáà ṣe kó pé ká fún wọn. Ó pẹ́ wájú by February kó ti dọ́wọ́ wa, kíṣẹ́ bẹ̀rẹ̀. Kì í ṣe ntèmi nìkan fẹ́ lò, gbogbo àwa àtàwọn team tá a jọ rìn náà máa lò ó. Iṣẹ́ Yorùbá la yàn láàyò ní tiwa. Á route ẹ̀, á lọ bí tó bá yẹ ká lọ. Ẹni bá fọwọ́ kan ọkọ̀ ọ̀hún tó péré ẹ̀ ní DSS tàbọ́lọ́pàá tàbí sójà, tó bá fọwọ́ kan, ó máa kú náà ni. Ó mọ bó tó mọ nígbà wà lánà gan tọwọ́ ẹ̀ bá kan tó shock, á mọ̀ pé yes, eléyìí ṣe ń tán fọwọ́ kàn. So ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni. Lẹ́yìn ètò mi, ẹ contact mi sí nọ́mbà mi tí máa fi sójú ojú fọ́nrán. Bó dẹ̀ jẹ́ lórí program ló comment síbẹ̀, máa wò ó, máa contact ẹ pé òkè, ọ̀nà wo ló fẹ́ fi ṣe, á sọ fún yín bó ṣe bẹ́ẹ̀ ṣe máa rìn, bó ṣe máa dọ́dọ̀ tiwa. Ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ wá kọjá sórí ètò gangan, ká má ṣàtótónu, ká gbàgbé ní tá a fẹ́ wá sọ. Ẹ máa pín àwọn tí mo torí ẹ̀ wá ṣe program pàtó lénìí, òun làwọn ẹgbẹ́ awakọ̀ tó ń pè ní National Union of Road Transport Workers. Mo ti ṣe ìwádìí mi dáadáa. Láti ìgbà tá a ti wà ní kékeré, a mọ irú ìhà táwọn driver union tí wọ́n ń kọ sí àwọn èèyàn láàrin ìlú. A mọ ìhà tí wọ́n ń kọ nígbà tó wá tó àkókò tí ìbò bẹ̀rẹ̀. A mọ ìhà tó ń kọ sórí ọ̀rọ̀ ìbò. Ó jẹ́ tó bani lọ́kàn jẹ́ pé kò gbogbo wa la mọ̀, kò sí ẹgbẹ́ driver tí wọ́n fi àpẹẹrẹ rere kankan lélẹ̀ fún anybody rí láyé. Mo challenge wọn rí ngbà kan, mo ní wọn sọ pé kò sí ọmọ dáadáa ní driver tó wà ní garage. Mo challenge ẹni yẹn, ó ní kò dẹ̀ rí bẹ́ẹ̀ o. Mo wá sọ fún, mo ní ẹ ó ju wa láṣẹ ńgbà ó bá tó àkókò tó yẹ kẹ́ ẹ gbéjọba lẹ̀, ẹ tún pààyàn ní ṣá, àfi tẹ́ ẹ bá pààyàn, tẹ́ ẹ bá pààyàn ẹ̀ ní gbé lẹ̀. Wọn ò ní àpẹẹrẹ rere tí wọ́n fi lẹ̀ fáwọn aráàlú. Èmi dẹ̀ ń sọ, mò ń tún sọ yìí pé ó àpẹẹrẹ rere wà tẹ̀yin fúnra yín lè fi lélẹ̀. Ẹ̀yin lẹ́tí gbà ó dàbí bàtà bá ṣe èpè fún yàn, tóun náà dẹ̀ accept èpè yẹn pé èpè yẹn náà bó ṣe rí lára tóun náà nìyẹn. Ẹ pín, ẹ ṣí, ẹ like, ẹ love ẹ, kẹ́lẹ̀ máa fi comment yín síbẹ̀. Nígbà tó di 1999 tí ètò ìdìbò bẹ̀rẹ̀, ẹ rí i pé àwọn olóṣèlú rápálá wọ́n tún wọ àárín wọn lọ, wọ́n tún wá bẹ̀rẹ̀ sí ní lò wọ́n. Already àwọn National Union of Road Transport Workers ń pè ní national, wọ́n ti ọpọlọ wọn ti wá ń jí, ó ti ń padà wálé. Ìjà yẹn ò wá ń pọ̀ bó ṣe máa ń pọ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n gbà tó ṣèlú dé, òṣèlú tí wá wọ àárín wọn, wọ́n wá bá wọn pakun, ó wá di pé wọ́n tún wá worst nígbà 10 ju tàtẹ̀yìnwá lọ. Ṣùgbọ́n bí ojú ṣe mọ́, bí ojú ṣe mọ́ tí ọlọ́jọ́ ń súnmọ́, bẹ́ẹ̀ ni ó yẹ kí ọpọlọ wa kó máa jí, bẹ́ẹ̀ ló yẹ kí iye wa kó máa sọjí, kí ẹ̀yin tẹ́ pera yín ní bàbá nínú ẹgbẹ́ awakọ̀ kẹ́ ẹ mọ̀ dájú wípé iṣẹ́ tó wà lọ́wọ́ yín, iṣẹ́ tó rí rán yín ni, iṣẹ́ tí orí rán yín lẹ̀ ń ṣe. Ọlọ́run dẹ̀ gbé ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lé yín lọ́wọ́. Ẹ ro àròjinlẹ̀ bẹ́ẹ̀ kẹ́ ẹ mọ̀ wípé lótìtọ́ àti òdodo, ẹ jẹ àwọn tó wà nínú ilé, ẹ jẹ wọ́n ní ọpẹ́, torí wípé ibi tẹ́ ẹ wà kì í ṣe mímọ̀ ṣe yín ni, kì í ṣe títóbi yín ni. Ẹ jẹ́ kí wá sọ kinní kan fún yín.
Ṣé wàá rẹ̀yìn national tẹ wá wà lásìkò yìí, ẹ̀yin national union tẹ wà lásìkò yìí, ẹ̀yin lèmi wá lọ́rọ̀ ọba sọ. Mò ń sọ ti gbogbo state tó kù pátápátá, gbogbo state ní ilẹ̀ Yorùbá ni mo mean. Mo yọ Kogi àti Kwara, mo sì rọra fi wọ́n sẹ́gbẹ́ kan náà, mo rí mo fi wọ́n sí reserve. Mo ń sọ̀rọ̀ àwọn tó jẹ́ kọ́ Yorùbá tó wà nínú map Nàìjíríà tó ń pè ní Yorùbá àgbà bẹ́ẹ̀ for now. Lagos State, gbogbo itú tí gbogbo yín ń pa, gbogbo ẹ̀ là ń gbọ́. Wọ́n ní ẹ̀ẹ́dá, ẹ̀yin náà dẹ̀ agree pé ẹ̀ẹ́dá. Kí ló dé tẹ̀ fi dá? Ẹ̀ ṣe rọra yín wò, kẹ́ ẹ prove ẹ̀ fún gbogbo ayé pé àdá ọmọlúwàbí ni wá. Wọ́n kọ́kọ́ sọ lọ, wọ́n sọ bọ̀, wọ́n nígbà tí wọ́n ta ló ṣe national union rí tó kàwé? Ẹni tó kàwé ò kì í ṣe. Mo kọ́kọ́ sọ fún yín wípé bàbá ńlá irọ́ ni. Kí ló jẹ́ pé ẹni tó kàwé ò lè ṣe é? Téèyàn bá kàwé, èèyàn ò lè ka ọpọlọ ni. Béèyàn bá kàwé, ṣé kò lè ka ọpọlọ ni? Ọ̀tọ̀ ní ọpọlọ ìwé tó ń pè ní western education, ọ̀tọ̀ ní education tinú ilé, ọ̀tọ̀ ní. Yorùbá ti ní education kí western education tó dé. Ẹ̀kọ́ ilé àti ní kán tó gbé western education wá. Western education ní pé ká kọ nǹkan lẹ̀, ká kà á, ká sọ pé báyìí ni àti báyìí ni. Ṣùgbọ́n bí èèyàn ṣe ń gbé ìgbé ayé tó pè ní ẹ̀kọ́ ilé, Yorùbá ti ní àti mọ bá a ṣe ń kó àwọn ọmọ kó tó di pé òyìnbó gbé education wá. Ẹ̀yin union, wọ́n ní illiterate ní wọ́n lẹ̀ kàwé, wọ́n lẹ̀ mákìní kankan, but èmi ń challenge yín wípé ẹ lè prove ẹ̀ fáwọn èèyàn yín pé tẹ́ ẹ̀ bá ti ẹ̀ka ìwé, ẹ̀ka ọpọlọ yín. Ẹ kì í ṣolóṣèlú. Ipò tọ́pọ̀lọpọ̀ yín wà, olóṣèlú ló sún yín débẹ̀. Kì í ṣe ìdùnnú ẹlòmíì pé kó di tout. Orí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń jẹ́ olórí wọ̀nyẹn, tẹ́ ẹ wá lówó, orí ti kọ́ ni pé ẹ máa lówó ni. Mélòó nínú àwọn driver ló lè ẹlòmíì àgbà installment odindi ọdún 2 3 á máa fi sanwó, kò tí ẹ̀ tó ní rówó yẹn san wá tó sì sí mọ́tò lọ́wọ́ ẹ̀ at last. Ìwọ ló orí ọ̀fẹ́ ló jẹ́ tó fi ní mọ́tò tó ń wà, orí ọ̀fẹ́ ló jẹ́ tó fi di ẹni tó ń ṣe chairman ní branch, orí ọ̀fẹ́ ló jẹ́ tó fi di ẹni tó ń ṣe chairman ní state, orí ọ̀fẹ́ lórí gbà. Nínú gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ jẹ́ driver ní state, ìwọ jẹ́ chairman. Gbogbo àwọn tó kù pátápátápátá, mélòó nínú wọn ló lè fọwọ́ sọ̀yà gbangba pé mo ní owó, mo ní mọ́tò kan àbí méjì àbí mẹ́ta? Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ wípé ṣe ni wọ́n ń gba installment mọ́tò tí wọ́n á máa san wẹ́, wọn ò ní lè sùn, wọn ò ní lè wo. Ẹlòmíì wọn ò tiẹ̀ ní lè jẹun kánú torí a máa ronú kóun lè deliver, kóun lè sanwó. Orí ló yàn yín pé ẹ máa lówó. Òun ló ṣe jẹ́ pé ní ọ̀nà driver tẹ́ pàpà yàn pẹ̀lú pé kì í ṣe àwọn, kì í ṣe ìdùnnú yín lẹ fi di tọ́ọ̀gì. Ẹlòmíì ìyà ló jẹ́ òbí ẹ̀ tó fi drop ní school, tí ò fi rí school lọ, tó fi di ẹni tó lọ kí gáràjì tó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ driver. Á lóun lọ kọ́ṣẹ́ driver. Wọ́n ń kọ́ṣẹ́ driver ni. Ẹ̀yin kan kọ́, mi ò dá òtọ́ ẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú yín tó kọ́ṣẹ́ driver, kì í ṣe ìfẹ́ inú ẹ̀, kì í ṣe ìdùnnú ẹ̀. Ẹlòmíì yín jábọ́ nítorí pé kò sówó tó fẹ́ fi lọ school mọ́. Ìṣẹ́ àti òṣì ló ń bá ẹlòmíì múlẹ̀ tó sùn dé ìdí iṣẹ́ driver. Tí ẹ bá ní education tó jẹ́ ti òyìnbó, ẹ ní ọpọlọ yín sẹ́, ẹ prove ẹ, kẹjẹ kan mọ̀ pé ọpọlọ wà tẹ́ lè lò láti fi ṣe fún àwọn aráàlú, káwọn gan lè mọ̀ dájú wípé ẹ̀yin gan wà ń bẹ̀. Kì í tó bá fi nǹkan burúkú mọ̀yàn kò dáa. Ẹ̀yin union, mo sọ fún ẹ, má jẹ́ kán fi nǹkan burúkú mọ̀ yín mọ́. The same thing tó ṣẹlẹ̀ l'Ékòó ló ṣẹlẹ̀ l'Ógùn State, ló ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, ló ṣẹlẹ̀ lẹ́kìtì, ló ṣẹlẹ̀ lọ́ṣun, ló ṣẹlẹ̀ l'Óǹdó State. Kí ló dé? Ẹ̀yin la máa bá tẹ́ ẹ máa lọ sínú House of Assembly, tẹ́ ẹ na àwọn olóṣèlú míì torí pé wọ́n jẹ́ opponent yín. Tó bá yẹ pé dúró lórí òtítọ́, irú bá ṣe ń pariwo pé yà ń jẹ mẹ̀kúnnù, ẹ pa àwọn mẹ̀kúnnù, kẹ́ ẹ dúró, kẹ́ ẹ lọ attack wọn, kí gómìnà kọjá, kẹ́ ẹ lẹ̀ lóko. Ẹni tó wà pọ́sí gómìnà tó jẹ́ opposition gan tó ń sọ̀rọ̀ sí gómìnà, kẹ́ ẹ pàdé ẹ̀, kẹ́ lẹ́lẹ́gba pé gbogbo yín lẹ́jọ́ bàjẹ́. Tó bá jẹ́ pé dúró lórí òtítọ́ yẹn ni, àbámọ̀ tá máa sọ fún yín pé kudos fún gbogbo yín. Ṣùgbọ́n òyìnbó pé kíní kan pé èèyàn wà bias. Ẹ ti wà bias.
Ẹ ti wà political, kò jẹ́ kẹ́ ẹ níyì lọ́wọ́ aráàlú. Tó bá jáde, tó bá kàn sọ̀rọ̀, tó sọ fún ẹ, tí bàbá béèrè pé iṣẹ́ wo lẹ̀ ń ṣe, tó wá sọ, "Ah, iṣẹ́ driver ni sà." Bàbá yẹn á wù ẹ́ burúkú burúkú pé báwo lọmọ òun ṣe fẹ́ fẹ́ driver, kí ló burú nínú ẹ̀? Driver wà l'Amẹ́ríkà tó dẹ̀ fi ń ṣiṣẹ́ òòjọ́, tó dẹ̀ ń live happily. Ìyẹn ò sọ pé kò kàwé. Àwa lẹ́gbọ̀n tó kàwé, tó ka ìwé débi tán kàdé, tó ṣe driver l'Amẹ́ríkà. Kí ló dé? Ṣé wọ́n sọ pé ó jẹ́ iṣẹ́ burúkú ni àbó jẹ́ṣẹ́ téèyàn gbọ́dọ̀ ṣe? Ẹ̀yin fúnra yín lẹ sọ di iṣẹ́ burúkú. Ẹ̀yin National Union, ẹ fẹ́ ẹ fi àyè sílẹ̀ láti give back fáwọn aráàlú. Ẹ wá múra yí pátápátá. Wọ́n ní ọ̀rẹ́ ni kọ̀lọ̀kọ̀lọ̀ àtẹ̀dìyẹ láti bẹ̀rẹ̀ wá. Ẹ àkùkọ ló sọ fún kọ̀lọ̀kọ̀lọ̀ pé o gbé orí wa yìí o, iná kọ́ ni o. Kọ̀lọ̀kọ̀lọ̀ wa tọ̀ wò, ó wá rí pé ó máa dùn. Àtọjọ́ yẹn ni kọ̀lọ̀kọ̀lọ̀ ti ń pẹ́ dìyẹ jẹ. Ẹ̀yin lẹgbẹ́ra yín fọlọ́ṣèlú tó rí yín sùsùsù, tó rí tó fi pa yín jẹ, tẹ́ ẹ̀ fi lẹ́nu ọ̀rọ̀ mọ́, débi wípé tó bá fẹ́ yan chairman fún yín, tí gómìnà bá fọwọ́ sí, bàbá ńlá irọ́ ni, kò ní jẹ. Wọ́n dẹ̀ dá ẹ prove ẹ pé dá náà. Ẹ wo Èkó, ẹ pín, tẹ́ bá dẹ̀ pín, mo ti sọ tèmi, ibi tó bá lè dé kó débẹ̀. Musiliu Akínsànyà tó ń pè lẹ́mc Olúọmọ, ẹ wo tó ń ṣe lẹ́kọ̀ọ́. I was told pé kò kàwé, right, ṣùgbọ́n ó ti àwọn ọmọ ẹ̀ ń kà á. Tí Musiliu MC tí ò bá kàwé, ṣé kò yẹ kó ka ọpọlọ ni? Kò yẹ kó prove ara ẹ̀ wípé ọmọ àtàpátá dìde lòun? Kó wá prove ẹ̀ fún mi pé bàbá tó bí òun àti ìyá tó bí òun, pé gbogbo wọn nígbà tí wọ́n bí òun, kò sí nínú wọn tí ò rówó ra mọ́tò tàbí tí ò rówó kọ́lé. Kó wá prove ẹ̀, kó wá sọ fún mi pé kì í ṣe ìyà ló sún ẹ dédi iṣẹ́ gáràjì. Prove ẹ̀ fáyé. I challenge you to come and prove it pé irọ́ ni mo pa. Kó ro àròjinlẹ̀ pé ìyà jẹ mí rí, kó ro pé àwọn kan wà tí ìyà ń jẹ. Kó má sọ pé torí pé wọ́n ti lè jẹ, ó ti lè mú, o lè rán ọmọ ẹ lọ school Amẹ́ríkà, kó wá fi gbogbo àwọn aráàlú tó kù, kó pàdé àpòpọ̀ mọ́ àwọn olóṣèlú tó ń fìyà ń jẹ wá, tí wọ́n ń tà wá, tí wọ́n sọ pé ká má lọ́la. Kẹ wá pàdé àpòpọ̀ mọ́ wọn, kẹ wá máa pọ́n wọn gẹ́gẹ́gẹ́, kẹ máa pọ́n wọn gẹ́gẹ́, kẹ wá torí tí wọn kẹ máa pa àwọn aláìṣẹ̀, kẹ máa pa àwọn aráàlú. MC Olúọmọ, ipò tọ́lọ́run fi ẹ́ sí, ipò tó yẹ kó o fi ṣe fáráàlú ni, kì í ṣe pé kó o lo ipò yẹn kó o fi ṣe fọlọ́ṣèlú. The power tó wà lọ́wọ́ yín, tẹ́ bá lò dáadáa, olóṣèlú máa rí yín, á máa sáwọ́ gbó ni. Ẹ̀yin lẹ mọ nǹkan tọ́lọ́run fún yín, ẹ mọ ipò tọ́lọ́run fún yín ni. Tẹ́ ẹ bá mọ̀, olóṣèlú tó bá ń rìn bọ̀ tó pàdé yín báwọn máa bẹ́ sínú igbó ni. Reality ni mo sọ fún yín. MC Olúọmọ, òun ni chairman wọn lẹ́kọ̀ọ́. Ogun State, Adéwálé Ismail, wọ́n pè ní Yaro, òun ni chairman wọn lógun State. Yaro, gbogbo yín ni mo sọ fún, kì í ṣe pé mo yọ ẹnìkan sílẹ̀. Gbogbo yín, ẹ lọ pera yín, kẹ́ bára yín sọ̀rọ̀. Lamidi Mukaila tó ń pè lọ́sílárì, òun là ń gbọ́ pé múra tán ló fẹ́ lọ jólé Ìgbòho nìkan bí ọ̀sẹ̀ tó ń ṣe bí mélòó kan sẹ́yìn. Kí ló dé? Yaro, òun ni chairman wọn lógùn State. Auxiliary, òun ni chairman wọn lọ́yọ̀ọ́, yẹn nílùú Ìbàdàn bẹ́ẹ̀. Kì í ṣe Ìbàdàn nìkan, Ọ̀yọ́ State, not Ìbàdàn nìkan, Ọ̀yọ́ State tí Ìbàdàn jẹ́ capital ẹ̀. Ọlálékan Fọlọ́runṣọ́, òun ni chairman wọn lọ́ṣun. Mi ò máa appellation tiẹ̀. MC ní ti Èkó, Yaro ní tògùn, Auxiliary ní ti Ọ̀yọ́. Èkìtì, Ọ̀ṣọ́ Fárótìmí náà kọ síbẹ̀ lórúkọ ẹ̀. Àwa mọ̀ bóyá òun sì wà bí àbótí ẹ̀ ti ṣe term tí ẹ ò ti lọ. Ní Ondo State, ìdájọ́ la mọ̀ tẹ́lẹ̀. Àwa mọ̀ bóyá wọ́n ti gbẹ́ lòmíì sí, but I'm not sure, torí àwọ̀ wà tó dàbẹ́ ni pé wọ́n náà yọ ìdájọ́ kúrò. Mi ìwà mọ̀ bóyá wọ́n ti lẹ́lòmíì, bóyá wọn ò tí ì ní, bóyá ìdájọ́ dẹ̀ sí ni. Àmọ́ ìdájọ́ náà mọ̀ sí Jacob ìdájọ́. Gbogbo yín yẹn, ẹ lọ bára yín sọ̀rọ̀. Ìgbà kan wà tó jẹ́ pé agbára tí ìdájọ́ l'Ondo State tó ní, ó wọnú House of Assembly, ó lu member House of Assembly, ó kan lápá. Ìjà tó dẹ̀ ń jà, ó ń jà torí ẹni sitting governor ni. Ó jà torí aráàlú, ó ń jà torí sitting governor. In tí ò dáa ò dáa. Ẹni ní tèmi o, mi ò sọ pé bó ṣe nà wọ́n yẹn ò dáa. Ó yẹ kó ẹlòmíì gan yẹ kó yọ eyín ẹ̀, kó má lè yín mọ́.
So that kán lè máa feel ẹ̀. Òye ọjọ́ tó bá dúró, tó bá rántí, tó wo eyín yẹn, tó ní pé eyín yọ dànù, á ní ìdájọ́ ló yọ eyín mi. A máa fi hàn àwọn ọmọ ẹ̀, torí ó ṣeé ṣe ìdájọ́ tá à ń sọ yìí, ó lè má jẹ́ ọ̀nà tó fẹ́ gbà tẹ́lẹ̀ nìyẹn, kó jẹ́ pé ìjẹkújẹ yín, ìṣekúṣe yín, àìníbẹ̀rù Ọlọ́run yín, àìfitọ́mọnìyàn ṣe, òun ló sún ìdájọ́ tó fi di ẹni tó dàbí tọ́ọ̀gì lójú ti yín. Ìdájọ́ Yaro, auxiliary, MC, iná wa ń sọ fún yín ni wípé ẹ má dojú ìjà kọ aráàlú fún àwọn olóṣèlú, ẹ dojú ìjà kọ olóṣèlú fún àwọn aráàlú. Ìtẹ̀mí ń sọ fún yín nìyẹn ní simple contest. Aráàlú ò ṣe olóṣèlú, ará ìlú wọn ò ṣe olóṣèlú, àwọn olóṣèlú ló ṣe aráàlú. Ìdí ni wípé ohun tó tọ́ sí aráàlú wọn dàjẹ́, wọ́n fi ń tọ́jú ọmọ tiwọn. Ẹnìkan tí ẹ sọ fún mi, ó lẹ́yìn gan, ó látẹ̀yìn gan, ó lẹ́yìn gan, ó ní tó tọ́ sí aráàlú, ó lẹ́yìn gan ń jẹ́ ẹ́. Gbogbo owó tẹ̀ ń gbà lórí onímọ́tò, ńgbè èèyàn bá load mọ́tò tó kó èrò mẹ́fà sínú ẹ̀, mọ́tò tó yẹ kó gba ₦500, ẹ ní kó mówó seat èèyàn kan wá, ẹ kọ́kọ́ gbà yẹn lọ́wọ́ ẹ̀, owó booking. Ńgbò bá gbowó booking tán, á tún pàdé bíi mẹ́rin márùn lọ́nà. Báwo ni ara ò ṣe ní ní aráàlú? Mo load mọ́tò, ókè, mo gba wá 1,000, mo load mọ́tò, mo gba wá 1,000, mo dẹ̀ kéèyàn mẹ́fà, èèyàn mẹ́fà, that is 6,000. Láti bẹ̀rẹ̀, mo kọ́kọ́ yọ 2,000 kúrò, mo fi repo sínú mọ́tò òun, ó kù 4,000. Mo yọ 1,000, mo fi sanwó booking, ó kù 3,000. Nínú 3,000, mo yọ 100 àbí 200, mo kọ́kọ́ tún nà yẹn fáwọn agbèrò tó dúró tán takú pé ebi ń pa wọ́n sẹ̀ fún wa lówó tá a fẹ́ fi jẹun. Eléyìí tó kù, wàá tẹ̀ wàá tún ṣe sí wẹ́wẹ́, wàá tún bẹ̀rẹ̀ sí ní ha fáwọn ọlọ́pàá títí kó tó débi tó ń lọ. Àwa gbà tó bá máa débẹ̀, àwa kù bíi ₦2,000 sọ́wọ́ ẹ̀. Báwo ni irú ẹ̀dá bẹ́ẹ̀ ò ṣe ní padà wá kó fi lé owó mọ́tò kóun bá lè jèrè? Ńgbọ́ bá fi kún owó mọ́tò, báwo ni ara ò ṣe ní ní ara lé? Nígbà tẹ bá dẹ̀ béèrè, wọ́n sọ fún epo wọn, pàtì mọ́tò wọn, tí bí ṣe tọ̀hún ṣe. Ìka tó tọ́ sí mú, òun la fi ń romú. Àwọn olóṣèlú tó ba ayé jẹ́, bà ọ̀run jẹ́, àwọn ni kẹ́ ẹ bá jà fún aráàlú, kì í ṣe aráàlú lẹ fẹ́ máa bá jà. Bí mo ṣe ń sọ̀rọ̀ ibà yà á máa bí àwọn kan nínú yín débi wípé tán bá rí mi, wọ́n lè ní ẹ lọ gbé kẹ́ ẹ lù ú tàbí kẹ́ ẹ tiẹ̀ pàdánù. Ẹ lè sọ torí pé mo sọ̀rọ̀ báwọn olóṣèlú ò dáa. Ọwọ́ yín ló kù sí, ẹ̀yin lẹ mọ̀. Ṣùgbọ́n ìdájọ́ Ọlọ́run súnmọ́, ó ń bọ̀. The day of reckoning is near. Ó ti súnmọ́. Ó mo ṣe wá, mo ti wá yín jáde, àtẹ̀yìn tẹ́ ẹ ń ṣe lọ́wọ́lọ́wọ́, àtẹ̀yìn tẹ́ ẹ ti ṣe tán tẹ́ ẹ ti lọ, àtẹ̀yìn tẹ́ ẹ ní lọ́kàn àti padà ṣe, ẹ lọ wá ọmọlúwàbí rí kẹ́ ẹ mú wá bá iṣẹ́ yín yẹn, kẹ́ ẹ mú wọ inú iṣẹ́ yẹn, kẹ́ ẹ prove ẹ̀ fáyé wípé ẹ̀yin gan lè ṣe é. MC Olúọmọ òun ní tèkó, Musiliu Akínsànyà àbí Adésànyà lórúkọ ẹ̀. Adéwálé Ismail Yaro òun ní sàmọ wọn lógùn. Lamidi Mukaila Auxiliary òun ní tọ̀yọ́. Ọlálékan Fọlọ́runṣọ́ ní tọ̀ṣun. Ọ̀ṣọ́ Fárótìmí ní tèkìtì. Ìdájọ́ Jacob ó dúró fún Ondo State. Wọ́n ní ìdájọ́ ṣe ìdájọ́ fún àwọn ọmọ ilé, ìdájọ́ ṣe ìdájọ́ fún àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Àwọn tó ń ka newspaper, mo rẹ́rìn-ín, mo só ìsó gbígbóná fárárárá. Wọ́n na játijàti sí wèrè wèrè sólò, ó sóbà, ó kọ́wọ́ sọ́rùn, wọ́n bá fi hanky, wọ́n fi hang ẹ̀. Nínà yẹn kéré sí kan táwa máa nà yín tẹ́ ẹ̀ bá ronú pìwàdà. Á na játijàti sí yín lára, ẹ̀ gbọ̀n jẹ́bẹ́yẹ́bẹ́ ni. Ìdájọ́ ò tí ì ṣèdájọ́ yín, àwa la máa ṣèdájọ́ yín. Tẹ́ ẹ̀ bá ṣe àtúnṣe, ẹbí wa ni yín, iye kan wa ni yín, àwa ń wò yín gẹ́gẹ́ bí ara wa, ṣùgbọ́n ẹ̀yin ń wò wá gẹ́gẹ́ bí ẹrú yín. Láyé o, à nígbà fún yín, à ń ṣẹrú yín. We are not your tools. We are not your slaves.
A ní gbà fún yín. Ìdájọ́ ṣèdájọ́ fún àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin, kò ṣèdájọ́. Ó funny, ẹ má jò funny. Ẹ̀yin union bẹ́ẹ̀, mi ò sọ pé gbogbo union náà, mo ń sọ̀rọ̀ ẹ̀yin national union. Dẹ̀ tí bá wá fẹ́ ṣe, màá tún wá mú àwọn RTEAN, màá tún mú mọ́ àwọn, ṣé RTEAN náà ń pè wọ́n, àwọn Road Transport Employers Association of Nigeria, RTEAN náà jẹ́. Ẹ jà fún aráàlú, ẹ má jà fún olóṣèlú. Olóṣèlú ló báyé gbogbo wa, ló bàjẹ́ débi tó dé yìí. Wọn ò láàánú mẹ̀kúnnù rárá àti rárá. Wọn ò láàánú mẹ̀kúnnù, wọn ò ní àánú mẹ̀kúnnù. Aráàlú ni kẹ́ ẹ láàánú, kẹ́ ẹ jà fún. Tẹ́ ẹ bá pàdé senator kankan, kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ gbọ́, ẹ signal. Ẹ tó bá rí nínú yín náà mú, ẹ jẹ́ kán ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan ẹ̀kọ́, ẹ tiẹ̀ strike fún ọjọ́ kan, kẹ́ sọ pé ẹ̀ ní ṣiṣẹ́, kẹ́ wo bóyá gómìnà máa nísinmi nínú ilé ẹ̀. Ẹ̀yin ẹgbẹ́ awakọ̀ ní state kan, ẹ strike fún ọjọ́ kan, kẹ́ sọ pé no work today, mọ́tò òṣìṣẹ́ lẹ́ni, kẹ́ wo jìnnìjìnnì tó máa bá state yẹn, kẹ́ wo àìrójú àìráyè tó máa bá state yẹn. Wọ́n ń sọ fún mi lẹ́ẹ̀mọ́ agbára tó wà lọ́wọ́ yín ni òun lẹ ṣe sọra yín di nǹkan mi, tẹ sọra yín di nǹkan tí ò yẹ kẹ́ ẹ jẹ́. Ẹ announce pé mọ́tò òṣìṣẹ́ lè níṣẹ́, mọ́tò tó bá rìn kẹ́ sún níná pé ẹ sùn ń ò bí yàrá ẹni náà dáa kó gbé mọ́tò ẹ̀ jáde kó lóun fẹ́ rìn. Ẹ̀yin driver, ẹni mọ́tò ò ní rìn lénìí, kò sí mọ́tò tó máa ṣiṣẹ́. Mọ́tò tó bá jáde eléyìí tẹ́ bá rí pé ẹ̀ ní fẹ́ jó, kẹ́ ẹ jó táyà ẹ̀ délẹ̀ kó sun bẹ̀ mọ́jú fọ́jọ́ bíi méjì mẹ́ta. Ẹ mọ páwà tó wà lọ́wọ́ yín ni. Ọlọ́run ń bínú sí gbogbo yín torí pé kí ni? Aráàlú ló yẹ kẹ́ ẹ jà fún, ẹ jà fáráàlú, ẹ jà fáwọn olóṣèlú. Àwọn olóṣèlú tó bayé yín jẹ́, tó fìyà jẹ bàbá tó bí ẹ, tó fìyà jẹ ìyá tó bí ẹ, tí gbogbo wọn fi kú, tí wọn ò jẹ́ kó rí wọn tọ́jú, tí wọn ò jẹ́ kó débi tó yẹ kó dé. Ìwọ ń wora ẹ pé Ọlọ́run ti bless mi nídìí iṣẹ́ driver union, o ti lówó because you are the chairman. Ó lóye tán kó wá fún ẹ lójúmọ́, tó á gbà ní branch, gbà ní branch, gbà ní branch, jọ gbogbo ẹ̀ pọ̀ kó síwájú ẹ lójúmọ́. Àwọn tó kù ńkọ́? Àwọn tó ń yá mọ́tò wà ńkọ́? Àwọn tí ò tiẹ̀ lè proud of mọ́tò kan ṣoṣo ńkọ́? Mo ń sọ òótọ́ fún yín ni. Ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ.